Wá sábúlé yìí, olóbì kan náà fún ìyá yẹn láṣọ látọdún yẹn.
Kí làwọn mọ́là ṣe fún ìyá yẹn?
Ńṣe náà rape ẹ̀.
Wọ́n rape ìyá yẹn.
Wọ́n rape ẹ̀, òun àtọkọ ẹ̀, wọ́n fi ra wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ni tó fẹ́ ra wọn.
Kò sí wàhálà.
Lọ́wọ́ sí Sunday Igbòho ṣá, ẹjọ́ ẹ bá wa kún Alhaji Kẹ́hìndé Olúọmọ lọ́wọ́. Wàhálà àwọn mọ́là ti pọ̀ jù ní ìlú Abẹ́òkúta o. Ńṣe ni wọ́n ń wọlé tí wọ́n ń pa wá bí ẹran. Ẹjọ́ ń dúró Ọlọ́run. Àmọ́ Alhaji Kẹ́hìndé ti wá bá wa kìlọ̀ fún wọn, ẹ bá wa kún wọn ní ọwọ́. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún wa nílùú wa ò tẹ́ wa lọ́rùn.
Kan lọ́wọ́ àwọn oní Fúlàní kan wá jẹ oko wa yẹn, so wọ́n wà lọ́dọ̀ wa.
Àdá tó gbà lọ́wọ́ àwọn Haúsá yẹn. Ẹ wo àbá Màmá súnmọ́ bí àtàwọn ìyá yìí táwọn Haúsá ń dà lámúnugbó tó ń boko wọn jẹ́, tó ń fẹ́ máa rape wọn, tó ń tún rape àwọn ọmọ wọn.
Ẹ máa rí lórí nẹ́ẹ̀tì lálẹ́.
Ṣẹ́ ti rí fídíò àwọn màmá yìí mọ màmá ìyá yìí? Ẹ wo tán gbà lọ́wọ́ wọn o.
Àwọn màmá tó lọ dónú oko rè o. Ẹ o.
Ṣẹ́ ti rí? So ìdí àtúntò mọ̀ ni pé a ti fún wọn ní 21 days kí wọ́n fi kúrò ní kí lórúkọ ìlú yìí?
Adékànbí.
Ìlú Adékànbí.
Inú mùsùlùmí òjèrè.
Bàbá padà dé tí wọn kó ń bẹ̀ kó tójú wọn bá rí kán padà fara mọ́ o. À ń kógun bọ̀ o, wàhálà dé kọ́ mo. Ẹ wá wá kó gbọ́ mi wá. Tẹ́ bá ti bá àwọn tó kún yín sọ̀rọ̀, tẹ́ bá ti lọ jẹ oko wọn àbẹ lọ rape wọn nugbó, wàhálà ń bọ̀ o. Wàhálà ń bọ̀ tá a máa lé yín pé dúkà àfẹ́yìn bíbà yìí mọ́. Wàhálà ń bọ̀ o. Wo mi dáadáa, wo, this is my ID card. Tí n bá pa ẹ́, máa mo pa ẹ́ sàrà, nothing go happen. Wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀ o. Sọ fún ẹ má dé, tẹ bá débẹ̀ tó bá ṣe ẹ̀ ló lásán, tí n bá débi, a máa go destroy everything. Na me talk am. O gbọ́, sọ fún àwọn ọmọ ẹ̀ tó ń kó kiri kán yé bokoloko jẹ́, kán lórí ipò àwọn èèyàn. Àfẹ́ yín mọ́ o, àfẹ́ yín mọ́ o. Gbọ́, tí n bá padà débi, ẹ mo fún yín ní 21 days kẹ́ kú omi. Tẹ́ bá kú omi lẹ́yìn 21 days, tó jí bá rí kẹ́ fọ́ra mọ́. 21 days. Look, I go both my everything, I go burn am, nothing go happen. Na me talk am. Everything, 21 days. Tẹ́ bá kú omi, ogun bọ̀. Ẹ gbọ́ bàbá, ọ̀rọ̀ mi jù báyìí lọ, ṣùgbọ́n náà bí ká.
Ẹ̀yin náà wo gbogbo ilẹ̀ pátápátá tí wọ́n ti gbà ní ọwọ́ wa. A lè rìn, a lè dáko mọ́ ní ìlú Abẹ́òkúta báyìí o. Àwa ń rawọ́ ẹ̀bẹ̀ sí Sunday Ìgbòho ṣà wípé kán bá wa kún Alhaji Kẹ́hìndé Olúọmọ lọ́wọ́.
Lọ gbowó ń bá máa ṣètò ilẹ̀ àmú àwọn gbowó àfẹ́ Haúsá. Ṣèbí wọ́n tẹ́ fẹ́ nìyẹn, àfẹ́ Haúsá. Mo dẹ̀ ti pàṣẹ 21 days. Wọ́n ẹni tán ní òun lọ̀gá wọn lu yìí àti lọ lé ẹ̀ àbá ti fi nọ́mbà mi kalẹ̀ ní kó pè mí. Tó bá pè mí, mi ní lọ́bẹ̀ lẹ́yìn ẹ̀yìn tẹ̀lé àdélé àtúkọ̀ rà lọ. Ní tó bá fẹ́ sọ, á sọ láàrin gbogbo ẹ̀yìn ìlú. Àbógun wa o, peace làbá. Kí ni peace ọ̀hún? Àfẹ́ Haúsá tó náà bá já Haúsá kó talẹ̀ kó lọ. Ohun tá a fẹ́ nìyẹn o. Bàbá bá ọ sọ́nà, bàbá padà wọlé, ogun adé o. Tá a máa sunlé sọ everything tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Gbogbo ohun tẹ́wọ̀n ilẹ̀ máa rí nẹ́ẹ̀tì tó bá dalẹ̀. Bàbá, ọ̀rọ̀ wa jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ọmọ Yorùbá nu wa tó wà nílùú yìí, tó bá lọ bẹ̀ lọ gbowó kó wọn àṣẹ́tọ̀ ilẹ̀ àmọ́.
Àmì, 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 àmì.